Sultan Sokoto, gbogbo wa la mọ̀ wípé kì í ṣe ara ìjọba, kò ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, olórí ìlú Sokoto àti olórí ẹ̀sìn mùsùlùmí lórílẹ̀-èdè Nàìjíríà ní bí wọ́n ṣe pè é. Alhaji Saad Abubakar the Third, Sultan Sokoto, ó béèrè ìbéèrè kan lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú ọ̀rọ̀ tó ṣe. Mo wo ìkànnì ẹ lórí interview. Ìbéèrè tó béèrè ni pé ó deserve láti béèrè tó rọ́mọ Nàìjíríà ni, tí ò bá yé ó lè béèrè. Àwa náà, bí ààrẹ bá ti dá a lóhùn, aráàlú náà deserve láti béèrè lọ́wọ́ òun náà lórí ọ̀rọ̀ tó béèrè. Ó ní ibùdó ológun àwọn ọmọ ogun tilẹ̀ Amẹ́ríkà, ó ní ṣé láti wá kọ́ àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà bá a ṣe ń jagun ni, àbí ibùdó ológun ni fún Amẹ́ríkà? Ìgbà wo ni wọ́n ó kú òǹbẹ̀? Bàbá yìí ò jáde fún gbogbo bí wọ́n ṣe ń pa èèyàn káàkiri, báwọn afẹ̀míṣòfò bí wọ́n ṣe ń dára ọ̀wọ̀ wọn. Kò torí ẹ̀ lọ ṣe interview, kò dẹ̀ gbìn, kò sọ̀rọ̀. Ìbéèrè tó wá ń béèrè yìí, nígbà tí wọ́n strike Sokoto ní agbègbè ẹ̀ gangan táwọn agbésùmọ̀mí afẹ̀míṣòfò tán sodo sí, kò jáde, kò sọ̀rọ̀, kò sọ anything. Only thing tá a gbọ́ ni wípé wọ́n fẹ́ gbógun ti àwọn northerners, àwọn aráàlú. Kò sọ pé àwọn afẹ̀míṣòfò. Ẹ jẹ́ àjọmọ́ dé nǹkan tí wọ́n fi ń pè wá ní nǹkan kan náà kò yé wa, torí èmi ò deceive ara mi, a kì í ṣe nǹkan kan náà o, torí èrò wa ò dọ́gba. Sultan Sokoto, ìbéèrè tí wọ́n béèrè yìí, yeah, president general fún Islamic Affairs ni wọ́n. Kí ló wáá fa ìbéèrè láìsí nínú olóṣèlú tàbí security personnel, tàbí kò wọn ò sí nínú opposition? Kí ló múrù ìbéèrè yẹn jáde? Ẹ jọ̀ọ́, ọba ilẹ̀ Yorùbá tàbí kí ni ọba ilẹ̀ Ìgbò mélòó ló lè béèrè irú ìbéèrè yẹn tí gbòòrò ò ní gbé? Yóò béèrè irú ìbéèrè yẹn lọ́wọ́ ìjọba, yóò sọ nǹkan tó kàn àti nǹkan tó sọnù lọ́wọ́ ẹ̀ tó ń wá kiri. Then why tí Sultan Sokoto tó fi rò wípé